Tó mo tún kí wa o, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ wa, tẹ̀sí wò wá kétékété. Ní báyìí, a ń fi ìlú Ìwó sílẹ̀, Ìwó olódò ọba kan náà tá a mọ̀, ìlú ọba Rasheed Adéwálé Àkànbí Tẹlúwa. A ń lọ sí ìlú kan tá a ń pè ní Ìkòyí Lófin. Ìlú Ìkòyí Lófin ilé àforílé báyìí, ìlú ìṣẹ̀ǹbáyé ni. Ọ̀nà ibẹ̀ náà ni a tún fi orí lé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tá a rí rí, tá a sì gbọ́ rí, iná ni a ti ṣe ládéhùn pé a máa fi hàn wá, tá a sì jẹ́ ká máa mọ àwọn ìtàn wọn. Torí pé ìlú pọ̀ nílẹ̀ Yorùbá dáadáa. Ìdí nìyí tó ṣe wípé ojúṣe tiwa ni ká fi àwọn ìlú wa hàn wá, ká sì jẹ́ ká mọ ìlú. Lẹ́yìn tí ó jẹ́ ká mọ̀ pé ilẹ̀ Yorùbá, a ní ìtàn, a ní àṣà. Ìdí tá a fi ń lọ káàkiri nìyẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá parí ìrìn àjò ìpínlẹ̀ Ọ̀ṣun, a tún dìbò bóyá ìpínlẹ̀ Kwara ni o, ìpínlẹ̀ Èkìtì ni o, Oǹdó ni o, Ọ̀yọ́ ni o, Ògùn ni o, Ọ̀ṣun, Èkó ni o, a tún lọ fi hàn wá. Àwọn èèyàn tí ẹ mọ̀ pé àwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé ń bẹ nípínlẹ̀ Èkó náà rẹpẹtẹ. Àwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé ń bẹ o, wọ́n ń bẹ o. Tí èsè adé ìgbàlódé o, ọ̀pọ̀ ní ìpínlẹ̀ Èkó náà. Bákan náà ni àwọn ọmọ ìyá wa, wọ́n ń bẹ ní ìpínlẹ̀ Ẹdó, bẹ́ẹ̀ ni wọ́n sì ń bẹ ní ìpínlẹ̀ Delta gan pẹ̀lú, tó jẹ́ ojúlówó ọmọ aládé. Ẹ rí i pé ńgbà tí Olú Wọrí ọ̀jẹ̀, bàbá mi Ọ̀nìrìsà wà ń bẹ̀ tí wọ́n lọ sojúṣe wọn gẹ́gẹ́ bí bàbá sọmọ. Ìdí nu ta sọ pé ìtàn táìtàn wọn ò bá ti parẹ́, àní parẹ́ láéláé. Títàn wọn ò bá ti parẹ́, àní parẹ́. Ìtàn ìní ó jẹ́ àmọ́ ibi tá a ti ń bọ̀, ìní ó sì jẹ́ àmọ́ ibi tí a dé dúró. Ìdí nì tí a fi ń làkàkà pé bò ní ìtàn wa àtàṣà wa ò ṣe ní parẹ́. Ẹ̀yin náà lè máa darapọ̀ mọ́ wa tàbí kẹ́ ẹ darapọ̀ mọ́ àwọn ikọ̀ tí ń ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ nípa pé kẹ́ ẹ kàn sí wa lórí +234 X0 236874. Ilé fi máa kàn sí wa. Ọ̀nà ìlú Ìkòyí Lófin nu. Ẹ̀yin náà rí i pé a ti ṣe fẹ́ máa wọ ojúgbó lọ báyìí. A ti ń kúrò ní, a ti kúrò láàrin ìgboro Ìwó, àwa ti ń lọ, a ti wà ní oríko Ìwó báyìí. Tàbá kúrò ńbẹ̀, iná ni a gba ọ̀nà yìí rí. Ṣùgbọ́n tó dájú ni pé ara àwọn ọ̀nà tó ṣe pé à ń bẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n bá wa mú ojú tó ni. Torí pé tí ọ̀nà bá dáa, tá a sì mójútó iṣẹ́ àgbẹ̀, oúnjẹ ó sùn wá bọ̀, àwa náà tún lè máa fi oúnjẹ ránṣẹ́ sí àwọn ilẹ̀ òkèèrè. Ilẹ̀ wa dáa, ilẹ̀ ọlọ́ràá nílẹ̀ wa. Ìdí nìyí tí àwọn adaranjẹ̀ tí wọ́n fi wo ojú mọ́ ọ̀dọ̀ wa púpọ̀, torí pé wọ́n mọ̀ pé ilẹ̀ ọlọ́ràá ni. Ṣùgbọ́n táwa fúnra wa bá ń fi nǹkan wá dáko, tá a sì mójútó, tọ́nà wa sì dáa, mi ò rò pé ẹnìkankan yóò wá gbà wọ́n gba inú igbó wa. A sì rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní ọ̀nà jíjìn, ẹ̀yin tẹ́ ẹ wà káàkiri, ẹ wà lẹ́kọ̀ọ́ ni, ẹ wà níbikíbi láfíríkà bí lágbàáyé ni. Ẹ jẹ́ á rántí ilé, ẹ jẹ́ ká wá dá iṣẹ́ lẹ̀. Pàápàá iṣẹ́ àgbẹ̀, iná ẹ̀wọ̀n nǹkan ilẹ̀ ni bá ń fi hàn wọ́n. A ti ń wà lójúgbó báyìí tí ò sí tẹ́nìkankan fi wọ́n ṣe. Ilẹ̀ ní gbogbo ibi tá à ń lọ ń ṣe mí láàánú pé a ní ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ tí àti ẹ̀. Èmi ìbẹ́ tó ṣe pé 100 ọdún wọn ò fọwọ́ kàn, 20 ọdún wọn ò fọwọ́ kàn. Ẹ jẹ́ á dáko ká lè róhun mú jẹ o. Ẹ jẹ́ á dáko ká lè róhun mú jẹ. Bí bàbá wa Sheikh Adam ṣe wí, bàbá Lágége, bàbá ní pé kọkùnrin ó dáko, kobìnrin ó dáko, ẹ jẹ́ á dáko ká lè róhun mú jẹ. Tá a bá dáko, àní sẹ́rú ẹnìkankan, oúnjẹ wa la máa jẹ nílẹ̀ Yorùbá, oúnjẹ wa la máa jẹ. Ọ̀nà ìlú Ìkòyí Lófin là ń lọ báyìí. Ìlú ìṣẹ̀ǹbáyé tó jẹ́ ara àwọn ìran Oníkòyí là ń lọ. Ọ̀nà ìlú náà ni à ń fi orí lé báyìí. Ìgbà àkọ́kọ́ rèé, ibi oríta tí a ti yà wọlé, oríta ìlú Amérè ni. A gba ọ̀nà bírí, ṣùgbọ́n Ọlọ́run, bọ́lọ́run ṣe máa ń sọ wa lọ, tí máa ń sọ wa bọ̀, iná ni ó tún sọ wa lọ. Ìlú Awó ló yẹ ká wà lónìí. Ó dúró ti di ẹ̀ẹ̀mejì tí wọ́n yẹ ìfọ̀rọ̀wérọ̀ wọn. Èmi àti kábíyèsí ọba aláwo tuntun tún sọ̀rọ̀ lánàá, mọ́ nígbà tí ó tún di àárọ̀ yìí, wọ́n tó tẹ àtẹ̀ránṣẹ́. Mi tiẹ̀ ti dé Ìwó, àti gbéra ti wà ní Ìwó kí n tó rí àtẹ̀ránṣẹ́ wọn pé wọ́n ti fi àtẹ̀ránṣẹ́ pé ìfọ̀rọ̀wérọ̀ ò tún lè wáyé pẹ̀lú ọba aláwo tuntun, ọba ìlú ìṣẹ̀ǹbáyé. Làbá tó fi ní ká gbéra o, ká tó forí lé ìlú Ìkòyí Lófin láti lọ wo ìlú ìṣẹ̀ǹbáyé náà, ká sì kàn sí ọba Oníkòyí náà.
Ẹ máa fọkàn bá mi lọ bá a ṣe ń lọ. Ilẹ̀ Yorùbá náà la wà. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó kún fún wàrà àti oyin, àmọ́ tá a tí ì ṣe àmúlò ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Ẹ rí nǹkan, ẹ rí nǹkan báyìí. Inú igbó náà la máa gbà yìí. Inú igbó náà bá a ṣe máa ń tọ̀ náà ló tẹ̀sí máa ń fi ìwúre yín ṣe wá lọ. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín ni Ààrẹ Òpìtàn Olóyè Laji Abbas. Pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tá a bá wọ inú ìlú, a tún máa pàdé. Ẹ ṣé gan ni o, bẹ́ẹ̀ ṣe ń wò mí káàkiri tìbútòrò àgbáyé. Lẹ́yìn tá a ti rin ìrìn pẹ̀lú ọkọ̀ fún nǹkan bíi 20 ìṣẹ́jú, tá a sì forí lé ọ̀nà Ìkòyí Lófin tá à ń lọ, mo rò pé Ọba Mòró ni à ń wọ̀ lọ yìí. Ìlú Ọba Mòró là ń wọ̀ lọ yìí. Àti dé ìlú Ìkòyí Lófin tá à ń lọ gan ní tààràtààrà. Ẹ jẹ́ ká wò tá a bá dé ìlú yìí. Mo rántí, ó dà pé mo rántí rí pé mo mọ̀ ìgbà tí bàbá wa Olúwo ń fún wọn ní adé nílùú yìí nígbà náà. Ojú ọ̀nà yìí ò dáa, ṣùgbọ́n Ọlọ́run ó kọ́ wa bá ṣe gbà á. Ọ̀pọ̀lọpọ̀ ojú ọ̀nà náà láti kàn láàrin bí 20 ìṣẹ́jú tá a ti ń wa ọkọ̀ bọ̀ tí ò dáa, ṣùgbọ́n tọ́lọ́run dẹ̀ ń bá wa ṣe, tá a rọra ń pẹ́wọ́ rẹ̀ rìn. Ọ̀nà yìí ò dáa rárá ni. Ó gba ẹ̀sọ̀ fún ọkọ̀. Ọ̀nà tó wọ odidi ìlú nì, ẹ rí i pé wọ́n ní ilé ìwé, bá ń fi ilé ìwé hàn wọ́n. Wọ́n ní ilé ìwé tó ṣe wí pé ojú ọ̀nà yìí ò dáa. Àwọn olùkọ́ tí ń kọ́ àwọn ọmọ ń bì gan bó wọ́n ti fẹ́ máa gbé ọkọ̀ wá. Ẹ rí
Mi ò rò pọ́n sí ilé ìwé lè gan.
Ṣé wọ́n wà lọ́ludé ni?
Ok, holiday wà lẹ́ni Friday.
Holiday nígbà náà kọ́ lọ́mọ sànú lórílẹ̀‐èdè àwọn agẹ́tẹ̀ tí gbà pé òní ní October 1st. Ìyẹn kọ́ làwa ń ríro bílẹ̀ Yorùbá ó ṣe dáa lọ́wọ́ lẹ́mìí tiwa. Torí àwọn kan ń bẹ tí wọ́n ń lùlù kọ́mọ̀dá, so bílẹ̀ Yorùbá ó ṣe wá dáa ni làwa gbé sí ẹ̀mí. Torí náà àárín ìgboro ìlú Ọba Mòró iná ni a wà yìí. Àárín ìgboro ìlú ni a wà yìí. Àárín ìgboro ìlú wọn ni la wà. Ọ̀nà yìí ò dáa, sáàjà ọ̀rá kú ó gbà bí. Kò sí bí mọ́tò ṣe ní fàyà halẹ̀ láàrin. Ọkọ̀ méjì sì tún wà lẹ́yìn tiwa gan náà, méjì pẹ̀lú alùpùpù kan. La fi ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ jẹ́ ká tún àwọn ọ̀nà yìí ṣe torí pé gbogbo àwọn agbègbè kò sí nǹkan kan míì tí wọ́n ní ju ilẹ̀ oko lọ. Tí a bá tún àwọn ọ̀nà wọn ṣe, oúnjẹ ó sùn wá bọ̀ nígboro ìlú. Oúnjẹ ó sùn wá bọ̀ nígboro ìlú. Torí pé ìtìjú gbáà ló máa ń jẹ́ tá a bá ń rìnrìn àjò báyìí, tá a bá wá ń rí bí àwọn ọ̀nà ṣe rí, tó ṣe pé gbogbo oúnjẹ tá a sì ń lò àwọn agbègbè tó ti ń wá nì. Kì í ṣe pé ká máa tún ọ̀nà olú ìlú nìkan ṣe, bí kò ṣe ká wo àwọn ọ̀nà tó so àwọn ìlú mìíràn papọ̀ ká tún wọn ṣe. Ẹni àti ìmọ̀gbà tá a dé ìlú tá à ń lọ gan báyìí, a sì ti ń rìnrìn rìnrìn rìn, ojú ọ̀nà ò sì dáa. Ìrìn tó yẹ ká fi ìṣẹ́jú 2 rìn, a lè lo ìṣẹ́jú 10 ńbẹ̀ nígbà tí ọ̀nà ò bá dáa. Ọba Mòró la wà yìí. Ọba Mòró la wà yìí. Tó lẹ́yìn bí nǹkan tí ń súnmọ́ 40 ìṣẹ́jú tá a ti ń wa ọkọ̀ bọ̀ láti ìlú ìṣẹ̀ǹbáyé Ìwó, a ti ń wọ inú Ìkòyí Nófin báyìí. A ti ń wọ Ìkòyí Nófin báyìí. A ti ń wọ ìlú náà lọ. Ṣùgbọ́n tí a sì ń fura sí ni pé nígbà bá dọ̀la la mọ̀ bóyá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni Ìkòyí Nófin wà ní àbí ìpínlẹ̀ Ọ̀ṣun. Torí ìrìn tá a rìn ó pọ̀. So pẹ̀lú ọ̀nà ibi tá a mú orí lé gẹ́gẹ́ bí olùwádìí ìjìnlẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ìrìnàjò tá a ti ń rìn, a rí i pé Ìwó iná ló pààlà pẹ̀lú olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Ìbàdàn. Ṣùgbọ́n wá rí i pé ìrìn tá à ń rìn, ọ̀nà yìí gẹ́gẹ́ bí mo ṣe fojú wò ó, ọ̀nà yìí ọ̀nà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló lọ. Tí Ìkòyí Nófin ò bá jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, a jẹ́ pé yóò lọ pààlà pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Ẹ̀yin ni ó tó ohun tá a mọ̀, ká tá a mọ ìpínlẹ̀ wo ni ìlú yìí wà. A mọ ìpínlẹ̀ tí ó wà. A mọ ìpínlẹ̀ tó wà. Ìkòyí Inófin ni a ti ń wọ̀ lọ yìí. A ti ń wọ ìlú ìṣẹ̀ǹbáyé Ìkòyí Inófin, a ti ń wọ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ wa lè má gbórúkọ ìlú yìí rí. Ọ̀pọ̀lọpọ̀ wa lè má gbọ́ orúkọ ìlú náà rí. Ìdí nu tá a fi gbé ètò ìtàn Yorùbá kalẹ̀, tá a sì fi bẹ̀rẹ̀ ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀ ọdún 2021. Ẹ mọ̀ pé iléèwé Ìkòyí Inófin iná ní iléèwé Ìkòyí Inófin Community Grammar School, òun náà ni a wà yìí. Ẹ pẹ̀lẹ́ o àbúrò, ṣèbí Ìkòyí Inófin la ti fẹ́ wọ̀ yìí. Ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wà ní àbí ìpínlẹ̀ Ọ̀ṣun? Ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà, ó ṣé gan. So, gẹ́gẹ́ bí tí ọ̀dọ́mọkùnrin tá a béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ sọ, ó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni. So bẹ́ẹ̀ ni náà ṣe mọ̀ pé tá a bá wọ̀lú, ààfin ọba ni là ń béèrè. Á wá ààfin kábíyèsí ọba Ìkòyí Inófin, á wá ààfin náà lọ. Á sì jẹ́ kí kábíyèsí ó mọ̀ yìí pé tó ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Elijah Abbas ti wọ ìlú o lórí ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀ ọdún 2021. Ojú odò yìí ò dáa rárá, a ó ra pẹ̀gbà. A rí i pé à ń bẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ bá wa sí ọ̀nà tó lọ láti Ìkòyí Inófin lọ sí ìlú Ìwó. Eléyìí yóò tún jẹ́ kí ọrọ̀ ajé iṣẹ́ àgbẹ̀ kó tún rú gọ́gọ́ sí i. À ń rọ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀nà yìí ò dáa rárá torí pé ọ̀nà tá a fi bí 40 ìṣẹ́jú rìn tọ́nà bá dàbí rò pé ká lò ju ìṣẹ́jú 15 péré lọ sí ìṣẹ́jú tàbí ìṣẹ́jú 10 gan tí ọ̀nà bá dáa. Torí n tó ṣe mí láàánú ni pé àwọn ọ̀nà yìí ṣe ibi tí mọ́tò sábà máa ń gbà. Ọkọ̀ mélòó ló ń gba bí tó wá di pé ó wá bàjẹ́ tó báyìí. Ìlú ìṣẹ̀ǹbáyé Ìkòyí Inófin iná ni a ti wà yìí, a ti wà yìí. A béèrè ààfin o, a béèrè ààfin, a sì lọ kàn sí kábíyèsí ọba Oníkòyí, a lọ kàn sí wọn. Ìlú ìṣẹ̀ǹbáyé náà ni à ń wọ̀ yìí. A ti wà nínú ìlú báyìí, a ti wà nínú ìlú, a ti wà nínú ìlú. Tí a bá rí ọ̀nà míì tó yá, yóò dá ká gba ọ̀nà míì padà torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà tí ò tiẹ̀ ṣe máa fi hàn, tá a bá fi hàn àwọn èèyàn lórí agbágbé, ọ̀tọ̀ ni táwọn èèyàn máa sọ. Ìdí nu tá a fi fi àwọn ibi tó torí ibòmíì ń bẹ pé ọ̀dà láàárín bí ìṣẹ́jú 5 kò sí ọ̀dà ní ojú ọ̀nà mọ́ rárá. Láàárín bí ìṣẹ́jú 5 a ti wà nínú ìgboro. Koríta ìlú. Gẹ́gẹ́ bí àwọn tá a bá ń ṣe wá, tá a bá ti wọ ìlú kan, tá a bá ṣà ń rìn lọ, a gbọ́dọ̀ rí ìkóríta ìlú tó máa wà láàárín ìlú. Tá a bá ti rí ìkóríta, látò lè mọ ibi tá a fẹ́ yà sí. Yorùbá náà sọ pé ìkóríta tó ń dààmú nílé, tó ń dààmú àlejò, já dúró báyìí ká béèrè.